Ire ló pé, ìkà ò pé. Ẹ sọ fẹ́ni tó mọ̀ọ́rẹ́ ṣe kó máa ṣe lọ. Bẹ́ẹ̀ sọ fún sìkàsìkà kóun náà máa ṣe lọ. Ebi àtire àtìkà kò séyìí tó gbé níbẹ̀. Òtafà yìí dóborí, bọ́ba ayé kan ò rí ọ, tọ̀run wò ọ́. Ìwọ bó o ṣe eré, ó kà, bó o sì ṣe eré, méjèèjì ló lérè. Èrè wo gan-an ni tìrẹ fẹ́ jẹ́? Èrè wo gan-an ni tìrẹ fẹ́ jẹ́, ọ̀rẹ́ mi? Yẹ iṣẹ́ rẹ wò. Tẹpá mọ́re ní ṣíṣe kó o sì fìkà sílẹ̀ kó o rántí ọjọ́ àti sùn. Ire o, ire lójú wa ó máa rí. Àṣẹ ní tèdùmàrè.